Mo ní audio kan tí mo fẹ́ mú wá fún yín, tí mo sì fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ dáadáa nípa kábíyèsí ọba Olúwo ti ìlú Ìwó. Ẹ farabalẹ̀ o, kẹ́ ẹ gbọ́ audio yẹn láti bẹ̀rẹ̀ kẹ́ ẹ gbọ́ dópin, nítorí pé ọ̀rọ̀ kábíyèsí yìí, ọba Olúwo ti ìlú Ìwó, ọ̀rọ̀ kábíyèsí kò fẹ́ yéèyàn mọ́ o. Kí ni mo rí? Kí ni mo gbọ́? Kí ni mo wò tí mo fi ní ọ̀rọ̀ kábíyèsí Olúwo ti ìlú Ìwó kò fẹ́ yéèyàn mọ́? Tẹ́ ẹ bá gbọ́ tán tí mo rí tí mo fi sọ yí pé ọ̀rọ̀ kábíyèsí ń fín mú, pé ọ̀rọ̀ kábíyèsí ò fẹ́ yéèyàn mọ́, yóò yé yín dáadáa, ọ̀rọ̀ mi yóò yé yín. Tẹ́ ẹ bá gbọ́ tán, ẹ má gbàgbé láti bá ní share rẹ̀, kẹ́ ẹ dẹ̀ bá ní like ẹ̀. Ṣíshare rẹ̀ tẹ́ share rẹ̀ yẹn ni pé kó lè bá rìn jìnnà, kó lè bá débi tó yẹ kó dé.
Otasansan Radio and TV.
A ṣẹ̀ṣẹ̀ rí ọ̀rọ̀ tí Olúwo of Ìwó tó pera ẹ̀ l'Emir. A ṣẹ̀ṣẹ̀ rí pé ó ti padà sọ̀rọ̀ gidi. But ọ̀rọ̀ gidi tó padà wá sọ yìí ni pé ó sọ pé traditionalist lòun, which means àwọn èèyàn tó jù lọ wọ́n ti kìlọ̀ fún Olúwo of Ìwó, wọ́n ti kìlọ̀ fún Olúwo of Ìwó, torí àwọn ọ̀rọ̀ tó sọ lénìí ó jáde nínú àwọn ọ̀rọ̀ ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yẹn lọ.
A kú ọdún, a kú ìyèdún ọdún egúngún tí à ń ṣe lénìí ní Ìwó. A dẹ̀ kú ọdún náà káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀pọ̀ ọdún la máa ṣe láyé. Oníṣẹ̀ṣe ni àwa, a dẹ̀ ń ṣèṣẹ̀ṣe ní dáadáa.
Ṣe gbọ́ wèrè?
Tí a dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ máa
Ó yẹ sọ pé oníṣẹ̀ṣe ni àwa.
Kẹ́ ẹ jẹ́
Ìbọn má ṣe oníṣẹ̀ṣe náà, ọba jẹ́ emir.
Ọdún kan tá a sọ pé ní tí a kàn sọ pé a gbọ́dọ̀ ṣe òun ni pé eégún tí ò bá ti fẹ́ rí èèyàn, tàbí tó ní obìnrin ò gbọ́dọ̀ jáde tàbí ọkùnrin ò gbọ́dọ̀ jáde, ìyẹn nìkan ni ó lè.
Ṣe rí i pé ó padà wá retrace ọ̀rọ̀ ẹ̀ pé eégún tí ò bá fẹ́ rí èèyàn, pé àwọn ò ní pé kó má jáde àbí kó jáde. But ní ọjọ́ yẹn ó bẹ̀rẹ̀ sí ó jáde, ó bẹ̀rẹ̀ sí ń bọ́ àwọn ọba pé ẹ ọba tó bá ṣe ìṣẹ̀ṣe, ọba burúkú ni, kò yẹ kí àwọn ọba máa ṣe ìṣẹ̀ṣe, torí pé àwọn tó ju ẹ lọ wọ́n ti kìlọ̀ fún ẹ. Ìkìlọ̀ tí wọ́n dẹ̀ kì fún ẹ yẹn á help ẹ gan tó bá padà máa ṣe dáadáa, torí ẹ bá gbálẹ̀, a máa sọ fún ẹ pé àwọn èèyàn torí wọ́n gbálẹ̀ wọ́n ju ẹ lọ ní Nàìjíríà yẹn.
Fa ìdàlúrú. Oníṣẹ̀ṣe lèmi. I'm a traditionalist and I'm the custodian of tradition and culture, but any tradition or culture that might infringe on people's freedom or rights, tàbí tí ó ní káwọn èèyàn má jáde, oòrò tí ó bá ní kéèyàn má jáde lání kò gbọdọ̀ ṣẹlẹ̀ ní Ìwó. Orò tí ó ní a gbọdọ̀ jáde lálẹ́ sí àárọ̀ ní aago 1 sáago 1, ìyẹn nìkan ni kò àgbà láàyè ní Ìwó. Kí gbogbo èèyàn ẹ má gbé àwọn ìròyìn tí ò bá dáa. Ní tá à ń fẹ́ ní àlàáfíà, ìgbépọ̀ rere, àlàáfíà wa ń wò ó.
Ìṣẹ̀ṣe is a religion of àlàáfíà. Kò sí jàgídíjàgan nínú ìṣẹ̀ṣe. Ọjọ́ wo lẹ ti gbọ́ pé àwọn ìṣẹ̀ṣe wọ́n lọ mú àwọn èèyàn, wọ́n gbé lọ sí àgọ́ ọlọ́pàá? Ṣebí àwọn ará mùsùlùmí yín, ṣebí àwọn ló lọ ń gbé àwọn èèyàn? Then kó kìlọ̀ fún àwọn mùsùlùmí ẹ, àwọn people tó ń ṣe emir lé lórí, pé kó má ba ilẹ̀ Yorùbá jẹ́, torí nǹkan tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ yìí mọ́ ní lè parí ẹ̀ tó bá bẹ̀rẹ̀.
Èmi gan ni mo sanwó fún gbogbo àwọn tí mo fáwọn oníṣẹ̀ṣe lówó, àwọn mo fún lówó ọdún. Mi ì sí nílé, mi ì sí nítorí mo ń láti, ó yẹ kémi gan wà ń bẹ̀ ni, ṣùgbọ́n mi ì sí nítorí pé mo wá fún ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì, nítorí ọ̀rọ̀ ìlú, nítorí ìdàgbàsókè ilẹ̀ Ìwó. Ọdún yìí á ṣọ̀pọ̀ ẹ̀ láyé o, nínú ayọ̀ àtàlàáfíà, yóò dáa fún yín.
Ṣe bẹ́ẹ̀ ti gbọ́ látẹnu ẹ̀? But ọjọ́ yìí ó dẹ̀ jáde tó bẹ̀rẹ̀ sí ń bú àwọn ọba tó ń tó ń fi ẹnu tó fi ń lálẹ́ àwọn ọba pé ọba tó bá support ìṣẹ̀ṣe, báyìí la ṣe rí fún, kò yẹ kí àwọn ọba máa support ìṣẹ̀ṣe. But tó ti wá padà báyìí, ó ti wá retrace ọ̀rọ̀ ẹ. Èèyàn tó kìlọ̀ fún ẹ yẹn, èèyàn ẹni saviour ẹ, torí kò yẹ kó jọba. Wọ́n lọ mú amúgbó ní Canada, wọ́n wá fi jọba ilẹ̀ Yorùbá. Ah, àwọn èèyàn tó ṣe kinní yẹn, Elédùmarè, alálẹ̀ kò ní dáríjì wọn. Nìkan yẹn kan tí màá sọ nìyẹn, àwọn alálẹ̀ ò ní dáríjì wọn, torí wọ́n fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́, àṣà àti ìṣe wa nílẹ̀ wa wọ́n fẹ́ bàjẹ́, tí wọ́n lọ fi irú ẹ̀ fi jọba. But Ọlọ́run ò ní gbà fún wọn. Olódùmarè, àwọn alálẹ̀ ò ní gbà fún wọn fún nǹkan tí wọ́n fẹ́ dálẹ̀ nílẹ̀ Yorùbá. Alálẹ̀ ò ní gbà fún wọn.
A kú ọdún, a kú ìyèdún ọdún egúngún tí à ń ṣe lénìí ní Ìwó. A dẹ̀ kú ọdún náà káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀pọ̀ ọdún la máa ṣe láyé. Oníṣẹ̀ṣe ni àwa, a dẹ̀ ń ṣèṣẹ̀ṣe ní dáadáa. Nǹkan tí a dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ máa lọ ní àlàáfíà, kẹ́ ẹ jẹ́ kẹ́ ọdún yìí kó dùn kó lárinrin. Ọdún kan tá a sọ pé ní tí a kàn sọ pé a gbọ́dọ̀ ṣe, òun ni pé eégún tí ò bá ti fẹ́ rí èèyàn, tàbí tó ní obìnrin ò gbọ́dọ̀ jáde, tàbí ọkùnrin ò gbọ́dọ̀ jáde, ìyẹn nìkan ni ó lè fa ìdàlúrú. Oníṣẹ̀ṣe lèmi, I'm a traditionalist and I'm the custodian of tradition and culture. But any tradition or culture that might infringe on people's freedom or rights, tàbí tí ó ní káwọn èèyàn má jáde, orò tí ó bá ní kéèyàn má jáde lání kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní Ìwó. Orò tí ó ní a gbọ́dọ̀ jáde lálẹ́ sí àárọ̀ ní aago 1 sáago 1, ìyẹn nìkan ni kò àgbà láàyè ní Ìwó. Kí gbogbo èèyàn ẹ má gbé àwọn ìròyìn tí ò bá dáa. Ní tá à ń fẹ́ ní àlàáfíà, ìgbépọ̀ rere. Àlàáfíà wa ń wò. Èmi gan ni mo sanwó fún gbogbo àwọn tí mo fáwọn oníṣẹ̀ṣe lówó, àwọn mo fún lówó ọdún. Mi ì sí nílé ní ìsìn nítorí mo ń láti, ó yẹ kémi gan wà ńbẹ̀ ni, ṣùgbọ́n mi ì sí nítorí pé mo wá fún ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì, nítorí ọ̀rọ̀ ìlú, nítorí ìdàgbàsókè ilẹ̀ Ìwó. Ọdún yìí, a ṣọ̀pọ̀ ẹ̀ láyé o, nínú ayọ̀ àtàlàáfíà. Yóò dáa fún yín o.